Òní, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2025 yìí ni Ọmọọba Rasheed Adéwúsì, tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ sí Prada, fa irinṣẹ́ lé àwọn ọ̀dọ́ akọ́ṣẹ́mọṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún ṣètò ìrónilágbára fáwọn àgbẹ̀ àti àwọn abilékọ ní wọ́ọ̀dù mẹ́rẹ̀ẹ̀rin tó wà ní abẹ́ Kétu Constituency 2. Àwọn iṣẹ́ tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà kọ́ ní iṣẹ́ amúnidára, télọ̀, jórinjórin, wẹ́dà àti àwọn tó ń ṣe sólà, ìyẹn iná tó ń lo oòrùn fi ṣiṣẹ́. Lẹ́yìn tí wọ́n fa ìwé ẹ̀rí àti irinṣẹ́ lé àwọn tí wọ́n ti kọ́ṣẹ́mọṣẹ́ náà lọ́wọ́ tán ní Ọmọọba Rasheed Adéwúsì tún fún àwọn àgbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àdá àti ajílẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n fi ń fún oko. Bẹ́ẹ̀ ló fún àwọn abilékọ náà ní gáàsì ìdáná. Ayẹyẹ náà ló wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní agbègbè ọjà Ìjòhùn ní ìlú Ìjòhùn ní àríwá Yewa. Èyí ni ohun tí Ọmọọba Adéwúsì sọ lẹ́yìn tó fa ìwé ẹ̀rí náà lé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà lọ́wọ́.
Orúkọ tí tèmi ni Rasheed Adégbọlá Adéwùsì, tí gbogbo èèyàn mọ̀ sí Prada. A lot of things ló ń ṣẹlẹ̀, I get a lot of things ló ń ṣẹlẹ̀ ládùúgbò wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, jíjẹ mímu. Ìjọba ń gbìyànjú agbára wọn, àmọ́ ẹ bá wo population Nàìjíríà lẹ́nu, a fẹ́ pọ̀ díẹ̀ ju resources lọ. Ìjọba ò lè ṣe gbogbo ẹ̀ tán. Gbogbo wa yìí la ní responsibility láti make sure pé society wa ó develop. Nǹkan kan pè ẹ nínú ìwé díẹ̀ tá a kà, theory kan wà nínú sociology, wọ́n pè ní functionalism. Kí ni kan tí functionalism, kí ló stand fún òun ni wípé gbogbo wa are important as a member of society. A rely lórí ara wa, agbẹ́kẹ̀lé ara wa láti survive. Ìwọ tó bá ní ₦1 lọ́wọ́, bóyá kíní lèmi ní lọ́wọ́, ìwọ ní ìdí ẹ̀, èmi ní ₦1 ti tiẹ̀, wàá fún èmi, èmi á fún ẹ lélẹ̀. Wọ́n tún máa ń pè ní trade by barter. So in order for society to move on, gbogbo wa la ní iṣẹ́ la fẹ́ ṣe. Iṣẹ́ tó ní kálukú fẹ́ ṣe yàtọ̀. Àwọn religious leader wa, iṣẹ́ tí wọ́n láti preach for peace, láti fún wa ní spiritual orientation. Àwọn aṣèjọba wa, iṣẹ́ tí wọ́n ní láti ṣe kíni, láti darí ìlú. Èmi tí mo jẹ́ ọmọ ìlú, iṣẹ́ tí tèmi ni láti tẹ̀lé òfin. So kí ló wá bí eléyìí jáde? Òun ni pé ọmọ ẹgbẹ́ APC ni mí. A dẹ̀ ṣe máa ṣe nǹkan báyìí àti ṣe tipẹ́. So àwa rí pé tá a bá ṣe eléyìí láti fi ran ẹgbẹ́ APC lọ́wọ́, láti sọ fún àwọn leader wa pé wọ́n ń gbìyànjú agbára wọn, àwa náà tá a jẹ́ ọmọlẹ́yìn wọn náà, àwa náà ní pátá náà lè take sínú party láti fi ran àwọn tí ó kù díẹ̀ kí àtò fún oníṣẹ́ kó kù díẹ̀ kí àtò fún wọn. Ẹ wo irú machine tó ń ṣe sí i, ó dàbí machine kọ̀ọ̀kan wọ́n ṣe, èmi ò tiẹ̀ mọ ìtàn tà wọ́n ní machine kọ̀ọ̀kan tó bí i 200,000. Ibi tí economy gbé délé ní oníṣẹ́ gbogbo wa la lè afford 200,000. Ṣẹ́gẹ̀t Ọlọ́run bá ṣírí ti tèmi, mo ní lọ́wọ́, mo jẹ́, mo lè tọ́jú ìyá, mo lè tọ́jú bàbá, mo lè tọ́jú àwọn ọmọ. Èyí tó kù nílẹ̀ kémi náà ti fi tọ́jú àwọn èèyàn. Èyí tó bí eléyìí máa ṣe lénìí, ó bí jáde. Padà ṣe ń rò náà, well, èèyàn òkì èèyàn á kéré náà, a ti kàwé, a mọ ètò wọ́n ṣe ń ṣètò ìlú. Bọ́lá má dẹ̀ kọ́ tó bá fún wa ní opportunity náà, káwa náà ká ní impact nínú ìjọba tó ń ṣe lọ́wọ́ àti tó sì máa ṣe. Ebi ò pa mí, mo yó, ṣùgbọ́n mo rí pé a lot ló miss ní society táwa lè ṣe. By profession, social worker ni mí, and the duty of social worker òun ni láti empower àwọn èèyàn, láti ensure that Life àwọn èèyàn wà secured, láti create wealth, security. Iṣẹ́ ti tèmi nìyẹn. So tí Ọlọ́run bá dẹ̀ wá bọ̀ wá láṣẹ láti rí díẹ̀ nípa èyí táwọn ìjọba ń ṣe, káà náà dà pọ̀ mọ́ wọn, káà náà ṣe, á túbọ̀ spread. Àwọn tó ń ṣe é sìn náà, mi ò sọ pé wọn ò ṣe dáadáa, wọ́n gbìyànjú agbára wọn. Èyí ò dẹ̀ lè rí orí máa ń mì, wọ́n gbìyànjú agbára wọn, and I thank them for the hard work. So in a nutshell, ìdàgbàsókè community, ìdàgbàsókè ìlú, iṣẹ́ tiwa ni. Wọn kì í force you don't need to force yourself into it. It's a duty call. Bàbá mi ti ṣe rí House of Rep 12 years. He tried his best. He was a custom officer, but when the call came, he answered them and he tried his best. So if I'm called as well to help my people, why not? As we speak, I'm a public servant. I serve the people. That is my job. I serve people. So politically, if I am called to expand the things that I'm doing at the moment, why can't I do it? Of course I will do it. So if I've been called, I will come and serve my people. My name is Prince Rasheed Adebola Adewusi, also known as.
Bákan náà ni Ọ̀nàrẹ́bù Ìlọ̀ tó ṣojú alága ìjọba ìbílẹ̀ Àríwá Kétu, Àríwá Yewa.
Mo gbà ládùúgbà ní agbára ní ọwọ́ Ọlọ́run, ilé òní jẹ́ àṣemọ́. Mo máa rọ gbogbo àwọn èèyàn tí oore ọ̀fẹ́ yìí bá tó bá kàn láti lo àwọn iṣẹ́ yìí gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo dẹ̀ gbà ládùúgbà wípé lágbára Ọlọ́run, ó máa dúró, ó máa digba. Mo máa lo àkókò yìí láti rọ àwọn bàbá bàbá mi tó ń jẹ́ àgbààgbà ẹgbẹ́ pé tá a bá ń rí ẹni tó ń ṣerú nǹkan báyìí, láti encourage wọn débi pé wọ́n máa lè ṣe ju nǹkan tó jù báyìí lọ, tí àwọn tí ó jẹ́ ẹ̀jẹ̀ tí wọ́n ń wò wọ́n, tí ó máa wú wọn lórí láti táwọn náà máa lè ti ọwọ́ bọ àpò láti mú nǹkan jáde tó kí irú nǹkan báyìí lè máa tẹ̀síwájú.
Bákan náà ni alága ẹgbẹ́ òṣèlú APC ní Àríwá Yewa sọ ọ́ di mímọ̀ pé inú tòun dùn gan-an fún ìgbésẹ̀ tí Ọmọọba Rasheed gbé yìí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, ipò oṣù lẹ̀ṣẹ̀ hù, òwe èèyàn dáadáa ni. Tá a bá gbẹ̀gbọ́n ẹ̀gún ní oṣù, òwe èèyàn burúkú ni. Ọmọọba Adégbọlá Adéwùsì, ó rí ipò tí bàbá ẹ̀ pẹ̀lú bí bàbá ẹ̀ ṣe ṣe àtàwọn nǹkan tó ń ṣe láti jẹ́ kí orúkọ yìí kó máa parẹ́, àwọn ni àwọn nǹkan tí ó ń ṣe. Eléyìí fi hàn pé ẹni tí ó kọ́ bàpò tó mú nínú nǹkan tí ó wà lọ́wọ́ ẹ̀ tó fi ṣe, bá a bá ran gẹ́gẹ́ bí aṣojú, á lè ṣe dáadáa fún wa. Ìmọ̀ràn tí mo ní fún wọn ni pé bí wọ́n ṣe gbà á, kí wọ́n lò ó, kí wọ́n má tà á, nítorí pé eléyìí ló máa jẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó dáa, torí pé ẹni tó fún wọn níṣẹ́, ó ronú ọjọ́ ọ̀la fún wọn ni, kí àwọn náà lè kúrò nínú ìṣẹ́ ìrónilágbára ni, láti lè bùkèlè, láti lè jẹun, láti lè dá dúró fúnra wọn. Adéọ̀sùn Adékúnlé, alága ẹgbẹ́ APC DA North.
Paríparí rẹ̀ ni ọba ìlú Ìjòhùn, Ọba Ògúnjì, gbóríyìn fún Ọmọọba Adéwùsì, ó sì sọ bí ìgbésẹ̀ tó gbé náà ṣe ya òun lẹ́nu sí.
Orúkọ tèmi ni Ọba Gabriel Àkànbí Ògúnjì, Arákútalé Ẹ̀wọ́ Kìíní, Oníjòhun ti ìlú Ìjòhun. Wẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ohun tí ó ṣẹlẹ̀ lénìí, ó jẹ́ nǹkan tó yà èmi náà lẹ́nu, kò dẹ̀ yà mí lẹ́nu. Tí èèyàn bá wá láti ibi tó dáa, tó dẹ̀ kọ́ ẹ̀kọ́ tó dáa, kò sí nǹkan tí ó lè ṣe. Ẹni tó ń ṣe nǹkan lénìí pẹ̀lú àwọn sọ̀ǹgbẹ̀ tán jọ rọ̀ mọ́ra wọn, kì í ṣe kó ti dénú ìjọba sábà tó ń rí owó ìjọba kó ló ṣe jẹ nǹkan tó ṣe lẹ́nu. Ní tó jẹ́ kó dùn mọ́ mi nínú yẹn. Nígbà tí mo sì wọ ọ̀tún tí mo wo òsì, mo rí pé gbogbo àwọn èèyàn tó wà níbí, àwọn tó ń fọwọ́sowọ́pọ̀ ní tó sì jẹ́ ní zóònù wa ní gbogbo àdúgbò wa yìí. Ẹ̀yin, mi ò ní lè sọ̀rọ̀ títí lọ títí lọ, ṣùgbọ́n nǹkan tẹ́mi ní tó dá mi lójú ni pé nígbà táyì tí fún yàn ládàá tó ń dáko, ó túmọ̀ sí pé tá a bá fún un ládàá, á ti ju katapila lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ àǹfààní máṣíìnì ìránṣọ náà, Omidan Elizabeth Ajibode, Dúpẹ́ lọ́wọ́ Prada fún ìgbésẹ̀ tó gbé náà.
I'm Ajibode Elizabeth Oluwapelumi. Well, the only thing I can say is that I'm very happy. I'm overwhelmed because I don't even believe I can be here right now. But I'm very, very grateful to God and the person that coordinates this thing for putting much effort for me to be a good person, for me to be able to achieve my aims on this, because I've been having this in mind for a very long time that I want to be a tailor, that I want to be a fashion designer, I want to be sewing clothes for people and all that. So all thanks to him and God for making this possible today. So thank you. Ajibode Elizabeth Oluwapelumi, Ọjà Ọ̀dàn, Ogun State.
Abíọ́dún Olúwafẹ́mi ló ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ African News Broadcast TV.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. As-salatu wassalamu ala ashrafil anbiya wal mursalin. Ayé àǹtàmínú kíra, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin lápapọ̀. Ìpéjọpọ̀ wa yìí, àwa tó ti dé, àwọn tí ń bọ̀. Èṣù ẹni ẹ̀kọ́ ẹni ìgbé kò ní láyè bàjẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin ìyá lóbìnrin láì dẹ́nìkan sí, àwọn tó ti dé, àwọn tí ń bọ̀. Ibi tá a wá yìí, àní kábàámọ̀ kíkẹ́ lọ́lọ́ ṣe ń bẹ̀. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe. Mo wá gbàdúrà fóun fúnra rẹ̀ alára. Ọlọ́run jẹ́ ó lè fàyè lẹ̀. Tá a bá fẹ́ ṣe nǹkan, máa ń gba nǹkan. Ọlọ́run jẹ́ ó lè fàyè lẹ̀. Ọlọ́run jẹ́ ó lè mójútó. Ẹ̀ka sàrà làwa kago ìtẹ́ tòsí sí. Sàrà yìí, Ọlọ́run jẹ́ kó lérè fún wa. Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe, Ọlọ́run jẹ́ ó yìn wá. Ibi tá a dà níyàn tá à ń lọ yìí, Ọlọ́run kò ṣe é níbi tí ó ti kọ́ ọ́ lẹ̀ pé á dé bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó gbà bẹ́ẹ̀. Bí a kì í sinmi láàárọ̀ mi rohim. Allahumma anta amatana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana fa ajibna kama wa'adtana ya wal ikram innaka la tukhlifu mi'ada la hawla.
Ẹ jẹ́ kọ́ lọ́rọ́ mi máa bọ̀ wá síwájú lórí àìsàn mọ̀ níwájú. Thank you. Thank you.
Orúkọ yín, ẹjọ́ máa bá wa bọ̀ wá sórí high table bí nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ pẹ̀lú Pa Major Olúbíyì, wọ́n ń bọ̀. Pa Honourable Wálé Bankole, ẹ jẹ́ kó máa bọ̀ wá sí iwájú bí máa bọ̀ sẹ́yìn àwọn honourable wọn. As our daddy is coming to the high table, I would like to call on the next person, Honorable Joe Akinton, is on his way. Yeah. Honorable Tajudeen Amoo.
Tajudeen Amoo.
Is on his way. Adamu Bello, former secretary, Ibadan North Local Government. Honorable Adamu Bello. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you. Thank you, thank you, thank you, thank you. The Vice Chairman, Honorable Executive Vice Chairman.
Ṣọ̀ún ọmọ ẹgbẹ́ ni ó ń ṣọ̀ún méjèèjì dáadáa.
Our Honorable Akinyemi Lukman, SA to the Honorable Prince Adegbola Rasheed Adewusi Prada.
Ní nǹkan la. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn. Honorable Prince Adéṣọlá Rasheed Adéwùsí.
Thank you, thank you, thank you, thank you. APC. APC. Renew. Thank you very much. Bóyá ìsọ Kétu. Ṣé Kétu dáa? Kétu dáa wà. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n mi kọ́ ní Kétu. Kí ẹ̀yin mo dán sọ Kétu. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin àbúrò, mo kí ẹ̀yin my father láti ọwọ́ àlàáfíà níbí, Honourable Tajudeen Amao Pabida. Thank you very much for coming. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì pàtàkì, àwọn èyí ń jẹ́ die hard RSK, kí Ọlọ́run kó bá ní tẹ́ RSK sí afẹ́fẹ́ rẹ̀. Honourable Lukman Akinyemi, SLG, thank you very much, sir, for coming. So ní ọwọ́ òsì mi níbà yìí náà ni mo ti kí àbúrò mi pàtàkì, ọ̀gá mi pàtàkì, ọmọ ìyá ní ọmọ bàbá ń sìn ní orílẹ̀ yìí, bàbá onípọ̀ jẹ́ ìyẹ́ ọlọ́run kọ́ bá ń fọ̀rùkẹ́yẹ àti ìyá wọn jọ ṣe sisi dàgbà níjọ́ òun ọ̀rẹ́ mi, my brother, Honourable Ilori Joseph, the vice chairman of our local government, Yewa North Local Government.
State, Nigeria. Thank you very much for coming. Lọ́wọ́ òsì mi náà, mo ti kí brother mi, honourable mi láti Ìgbòwá ward. Thank you very much for coming. A máa ń sọ̀rọ̀ dáadáa, èmi ni wọ́n. Thank you for coming. So moving on, mo kí ẹ̀yin àǹtí mi, ẹ̀yin ìyá mi, ẹ jókòó lẹ́yìn. So uncle mi, àwọn diehard RSK náà ni wọ́n, Honourable Adamu Bello.
APC. Ẹ pé kí n dáadáa. APC.
Thank you very much. So mo dẹ̀ tún kí bàbá mi ní àti ọwọ́ ọ̀tún mi bíbá yìí náà ni bàbá mi ẹ̀yin, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you very much, Honourable Akinwusi. Thank you very much for coming, sir. So mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá mi bẹ́ẹ̀ láti ọwọ́ ọ̀tún mi yìí náà ni, my honourable Akiosi, no, not Akiosi, Òkùnmọ́.
APC.
Mo lè tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá mi, uncle mi, the chief Adele Oníjòhùn of Ìjòhùn. Ẹ̀yìn kò fẹ́ lè sọ pé ilé ìyá àti bàbá kẹ̀ kí náà fẹ́ wọnú ara wọn kẹ̀ nìkan wọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
APC.
Thank you very much, sir. Bàbá mi tó jẹ́ ẹ̀yìn ìbílẹ̀ bá oṣù dé kan yìí kí náà kò fi taratara kò fi yé mi. Bí mo bá pè bí kò bá lọ, máa send the voice note pé ẹ sà kí ni ó dà pé kí ni kò fẹ́ yé dé kan o, ẹ bá ń tọ̀ mọ́lẹ̀ sí i. Wọ́n bá lè ohun ẹ̀kú wọ́n bá sì jẹ́ voice note ni, ọmọọba, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Thank you very much, sir, for your guidance, your support all this while. And thank you as well for the service that you render to my father. Thank you very much. Our
APC.
Our local government APC party chairman, Baba mi, Babadi. Yànnà náà yìí ọ̀rọ̀ dé kan fún so láti. Ní ọwọ́ ọ̀tún mi náà ni bàbá mi Adéwálé Abíbòṣì. Bẹ́ẹ̀ ni àwọn party ward chairman wa láti Ìjòhùn òun bẹ́ẹ̀ Ìgùwá Ìjòhùn, yes, Ìjòhùn, party secretary, thank you very much. I appreciate you for coming. Thank you. Mo lè fi tọ̀tọ̀ náà kí ẹ̀yin ìyá mi náà tí ẹ wà ní ọwọ́ ẹ̀yìn. Ìyá ló fẹ́ bù ń wojú lọ́kàn o. Thank you very much. Ẹ ṣé gan, àǹtí, thank you. Mo tún fi legacy brother ìlú Ìjòhùn, ọmọ ẹgbẹ́. While I'm introducing legacy brother ìlú Ìjòhùn, I welcome my father.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ìlú Ìjòhùn, ẹ̀yìn à ń ti ń bá bọ̀kẹ́ ó tó ijọ́ mẹ́ta kan láti máa ṣe ẹ̀yìn nípa ìdàgbàsókè ìlú Ìjòhùn. A dẹ̀ ti ṣe oríṣiríṣi project lọ́ndà ẹgbẹ́ yẹn, bóyá à ń ràwé sí school ni o, à ń rehabilitation and all that. So we've done a lot. So mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Legacy Brothers ti ìlú Ìjòhùn tí my brother, my fellow comrade, my president, Ọlánrewájú Àlàmú Ìsíkàlù tó jẹ́ adarí wa.
Legacy Brothers.
Unity, thank you very much. Thank you, thank you. Ẹ ṣé gan, thank you very much. So, ọ̀rọ̀ mi ò fi bẹ́ẹ̀ pọ̀ jù náà ju wípé ìdúpẹ́ mi náà ṣì lọ sọ́dọ̀, starting with the President of Nigeria, President Bola Tinubu, fún iṣẹ́ takuntakun tí ó ń ṣe. À ń rí iṣẹ́ takuntakun wọn, wọ́n dẹ̀ ń gbìyànjú agbára wọn. Àdúrà mi náà dẹ̀ ni wípé ìtàn ti ṣe tó ti da kò ní bàjẹ́. Ọlọ́run dẹ̀ túbọ̀ máa fún wọn ní okun àtagbára sí i láti continue láti gbé Nàìjíríà dé ipò ibi tí kò ti ní tí ẹ̀rù ti ní ba ẹnì kọ̀ọ̀kan wa. A lot of work ní Nigeria required, a lot of effort, and all I know is that nǹkan yẹn náà kò lè ẹ̀ẹ̀kan náà kọ́ ló máa yanjú, but he's trying his best and I thank him for the hard work. So why that being said, mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ náà dúpẹ́ lọ́wọ́ our Excellency, the governor of our beloved state, Ogun State, Governor Dapo Abiodun. Iṣẹ́ takuntakun tí àwọn náà ń ṣe is really trying his best. Like I said, that there is a lot of work that are required to be done in Nigeria and across each state, and I can see that he's really, really doing well. So I thank you for his work, hard work. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún wọn ní okun àtagbára láti máa continue. So mo tún fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ bàbá mi, ọ̀gá wa, ọ̀gá gbogbo wa, ọ̀gá gbogbo wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Solomon Ọlámilékan Yáyì ni.
Yáyì náà dà. Yáyì náà rèé. Ó ṣá prapra. Owó.
So Ọlọ́run á túbọ̀ máa fún àwọn náà ní okun àti agbára láti continue iṣẹ́ tí wọ́n ń ṣe. So at least nínú ìtẹ́mi náà ti wọ tí mo ti dé yìí, mo ti rí one or few things. À ń rí online, mo dẹ̀ ti fi ojú mi náà rí. Ṣé àwọn ọ̀nà tí wọ́n ṣe ni àbí ìtàn ń ṣe lọ́wọ́, àwọn project tó ti sọ síta àbí eléyìí báyìí tí wọn ò tí ì sọ síta. I really, really thank him and I commend him for his hard work. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún wọn ní okun àti agbára láti tẹ̀síwájú. Why that being said as well, I extend my gratitude to my honourable láti Ìmẹ̀kọ, Honourable Isiaq GNI, fún iṣẹ́ takuntakun tí àwọn náà tí wọ́n ń ṣe. At least nínú àwọn nǹkan tí èmi náà ti rí, tí mo ti witness, at least he is doing fantastically well as well.
Iṣẹ́ pọ̀ tí everybody tí ó ní láti ṣe, so he's doing it well and I thank him for all his hard work. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní okun àti agbára. So when I talk about GNI, I'm talking about the sitting honourable member, House of Representatives, GNI. Thank you very much. So mo dẹ̀ kí kábíyèsí wa ti bàbá mi Oníjòhùn of Ìjòhùn. Mo dẹ̀ máa ń ìjọba ti ní pé wọ́n ti há náà pé ah, báwo ni fẹ́ rin kínní yìí, bó bá jẹ́ text message ni má ti lè ṣe kọ́rọ́, á reply mi, ọmọọba, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Kábíyèsí sir, thank you very much fún especially ìdarí tí ẹ̀ ń darí ìlú Ìjòhùn. Is peaceful. I ń bá wá, mò ń sùn, mò ń jí, kò sí pé ń ronú ẹ̀yìn àwọn kan ń ṣe kinní kan àbí nǹkan kan. So ìlú tó bá dẹ̀ ti ní àlàáfíà náà, tó bá ti ní olórí gidi, ó di dandan kó ti ní àlàáfíà. Thank you very much, kábíyèsí sir. Mo dẹ̀ tún fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ honourable mi, my brother, ẹ̀jẹ̀ mi ni. If I remember, a jọ lọ Federal Polytechnic Ìlàró ni. Honourable mi pàtàkì, Honourable Egungun Haruna. So Ọlọ́run á túbọ̀ máa fún àwọn náà ní okun àti agbára láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ dáadáa tí wọ́n ń ṣe. Àwọn náà ń gbìyànjú, and if I'm not mistaken, I noticed his empowerment that he did, I think it was on the 26th, if I'm not mistaken, ní Èbúté fún àwọn àgbẹ̀. Àwọn nǹkan tí ó dẹ̀ jẹ́ iṣẹ́ dáadáa náà tí I expect látọ̀dọ̀ àwọn leaders wa náà nìyẹn, because there is so many ways that you can help your people. It's not all about money, but there are some things that you can do to enhance the growth of the place you are born or you live or thereabout, and at least to ensure that your people are safe and they are doing really well. So I thank you very much for his hard work, Honorable Egungun Teminikan. Mo dẹ̀ kí everybody tí ẹ wá bíbá yìí ní èmi, mo dúpẹ́, thank you very much. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, bàbá mi, ìyá mi láti apá ibẹ̀ yẹn, mo kí yín o, mo gbé sókè o, ṣé kó wálẹ̀? Thank you very much, ẹ ṣé gan. Mo dẹ̀ tún wá yí sí ọwọ́ àlàáfíà mi níbà yìí náà, àwọn youth wa. Bí kò sí youth, kò sí gbòòrò. Bí kò sí youth, kò sí development o. Bí mo yóò pè ní development, òun ni youth. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ má bínú o. Aláàjì, ẹ má bínú. Bàbá tó bí mi lọ́mọ RSK, kí Ọlọ́run aláàánú kó bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. Àwọn náà wọ́n gbìyànjú agbára wọn pé à ń ṣe empowerment. Mo fẹ́ lè ní akọ́ yẹn díẹ̀ ní ọwọ́ wọn. Wọ́n gbìyànjú agbára wọn. Ṣé márúwá ni ká sọ ni? Ṣé ká sọ nípa ọ̀rọ̀ bóyá à ń rán àwọn ọmọ ní school ni? Or are we talking about employment? Tó tiẹ̀ tẹ́mi tiẹ̀ mọ̀ dáadáa dáadáa. Kódà nínú ìlú Ìjòhùn tá a wà yìí, mo fẹ́ lè sọ pé bóyá most of àwọn èèyàn wa tó wà ní iṣẹ́ ọlọ́pàá, majority of them wọ́n gain ní that appointment through RSK. And not just that, we're talking about civil defence as well, so on, so on. Kí Ọlọ́run bá kó bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. And ọmọ ìlú Ìjòhùn ní wà, mo bá nílé ilé bàbá, kò gbọ́dọ̀ nílé ìyá. Ọmọ agbóògùn lèèyàn, ọmọ agbóògùn ni.
Odidi agbo ilé kan là ní ìlú Ìjòhùn láti ilé ìyá mi kò kí àwọn kan kẹ̀ wọ́n ṣe wọ́n kú ìfẹ́. So just a quick one. Kí ni nǹkan tí ó wà behind nǹkan tí à ń ṣe lénìí? Òun ni wípé ìdàgbàsókè, not just the youth, but let me start with the youth first. Òun ni wípé ìlú tó bá ń tòrò, ìlú tí àwọn youth ibẹ̀ ṣe dáadáa ni. Ìlú tí ó bá ní àlàáfíà, ìlú tí àwọn youth ibẹ̀ tó ń engage ara wọn ni. Bí ọwọ́ ẹ bẹ́yìn bàbá mi, ìyá mi ṣe sọ pé ọwọ́ tó bá dilẹ̀ ní kinní kan ń lù, Ọlọ́run ò ní jẹ́ kí èṣù lu gbogbo wa. Gbogbo ẹ̀ náà dẹ̀ rí bó ṣe rí. Ìlú ó rọ̀ kí má sọ nǹkan míì. We have a lot of people that they have intention of doing something better for themselves, something meaningful, something impactful, but sadly, maybe the lack of resources ó ń fa a lot of things. Then when you have somebody like myself, tí ó jẹ́ wípé my profession, in fact, let's say my both professional value and cultural value, because ìlú Ìjòhùn tá a wà ní, a máa ń ṣèrànlọ́wọ́ gan. Kábíyèsí o, a máa ń ṣe ìrànlọ́wọ́ gan fọ́mọdé àti àgbàlagbà. And my professional value as well, òun ni láti empower àwọn èèyàn. A tí ì sí ní position láti gba ẹ̀tọ́ ọmọ aráàlú lọ́wọ́ ìjọba láti fún wọn, but that doesn't mean that the little tí àwa náà lè ṣe láti fi ran àwọn youth wa lọ́wọ́, ká má lè ṣe é. So out of wípé kò sí kò sí náà ni nǹkan tó bá mú tí mo ṣe ń tọwọ́ bàpò, tí mò ń jẹun, tí mò ń bọ́ ìyàwó mi, tí mo dẹ̀ ń bọ́ àwọn ọmọ, tí mo dẹ̀ ṣe ń repo sí mọ́tò mi, tọ́wọ́n dẹ̀ lé mi ńlé. So that means that I'm doing well myself. So if that's the case, a little tó bá ṣẹ́kù ń bẹ̀, ẹni tí ìwọ bá ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, òun ni ọmọlàkejì rẹ̀. So ìlànà Bíbélì òun ni eléyìí tí a ní ká ṣe fún àwọn youth wa. And that being said, fún àwọn àgbẹ̀ wa náà, èrè oko, ìgbà tí mo ṣáà ti dé sí ìlú Ìjòhùn láti bí ìjẹta àná àbí ìjẹta tí mo ti dé, mo ṣáà ń jẹun. Oúnjẹ tí mò ń jẹ yẹn, bákan náà ṣàṣe ń ṣe nǹkan yẹn, ibì kan náà ti ń kó wá, àwọn kan náà ń ṣe nǹkan yẹn, not just Ìjòhùn, ní Kétu generally, Èbúté òun ó bá gbé pọnpọ́n sí ewu ẹ̀ pápápá, ẹ tètè ṣe oúnjẹ jiná, ẹ tún reduce, ẹ tún expand the life expectancy àwọn èèyàn, because à ń bẹ̀rẹ̀, à ń fẹ́ èéfín náà nígbà yá bá inhale smoke wọn, yá bá inhale ẹ̀ sínú inú lungs ní ń lọ. Àmọ́ bó lẹ bá nílé ipò ní láti bẹ̀rẹ̀, ó bá ti lè fún ṣéǹjì dé kàn gáàsì sínú ẹ̀, ẹ̀ dáná, ó tún wà faster. So la fi wò pé ká ṣe a little yìí, ká ṣe fún àwọn ènìyàn. Àkọ́kọ́ yà àkọ́kọ́ ṣe kọ́ lélẹ̀, à ti ń ṣe bọ̀, à ti ń ṣe bọ̀, àṣekàn lọ́dún yìí ó kọjá, and ẹlẹ́ẹ̀kejì yà àtúnṣe publicly òun lélẹ̀. Kò sì bá ládùúrà yìí pé kò ní mo sí ibi ọ̀nà ìtúbọ̀ mẹ́rin ni ní ọwọ́ àtúnmáṣe sí. So in a nutshell, àwọn eléyìí a ṣe fún àwọn youth wa láti inú party láti contribute sí ẹgbẹ́ tí à ń ṣe. Thank you very much. Thank you and thank you again. God bless you.
Wọ́n fi Ìjòhùn. Kádé pẹ́ lórí, kí pàdà pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba á joko pẹ́, olórí á ṣiṣẹ́ ìbí, ìlú á tòrò. Mo kí igbákejì alága ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa, Honourable Joseph Olúmídé Ìlọ̀rí. Mo kí ajẹ́lẹ̀ ìjọba ìbílẹ̀ Àríwá Yewa, Alhaj Lukman Tèmítọ́pẹ́ Akínyẹmí. Mo wá fi ara bàbá wa Olóyè Wálé Bánkọ́lé, mo fi kí gbogbo àwọn àgbààgbà nínú ẹgbẹ́. Without inspection, the Commissioner 3 Civil Service Commission, bàbá wa, wọ́n ti dìde ni, Gabriel Falola, the local government party secretary, APC secretary and local government woman leader, mo kí yín o. Mo wá lo alága Ìjòhùn láti fi kí gbogbo àwọn alága wọ́ọ̀dù mẹ́rẹ̀ẹ̀rin tó wà níbí. Ẹ má bínú, tí ò bá sáná kò ní sóní. Èmi mo ní kó kó àdá kúrò ńlẹ̀ o, àdá wà ní nǹkan tó fẹ́ pín. Fíìdì ń bí làwọn àtàlà fẹ́ ṣe empowerment àti ń bá a lọ. Àwọn kankan ìyá wọlé ni wọ́n bá he àdá. Gbogbo ohun tá a kó lẹ̀, gbogbo èèyàn kan ló lè mú délé. Ìyẹn mo ṣe ní kó kó àdá yẹn, tó bá tásìkò wọ́n á kó àdá fáwọn tí wọ́n á ṣiṣẹ́ àgbẹ̀. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má bẹ̀ wá, a ti ṣe é tẹ́lẹ̀, ṣùgbọ́n tí n bá dúró nílùú Ìjòhùn tí mo gbé microphone dání, Ìjòhùn is my second home. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde dúró fún Honourable Ọba Razak Babatunde Adéwùsì, kí àwọn mùsùlùmí ẹ bá ń fi kùrùsí ìwọ bá fi ránṣẹ́ sí wọn.
Orí ìtẹ́ o, ọba Adéwùsì Adéwọrí kò yá sí.
Mátólú, má bọ̀, wá wí.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يعوده حفظهما وهو العلي العظيم. هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.
Kábíyèsí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí, tẹ́ ẹ bá wo bí Ọmọọba Rasheed Adéwùsì bó ṣe ṣe ọ, ẹ rí wípé kì í ṣe pé protocol. Èmi wà ń bí, mo dé fìlà méjì, mo wà ń bí gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ni, gẹ́gẹ́ bí bàbá Rasheed náà ni mo wà ń bí, ṣùgbọ́n alága ẹgbẹ́ tí Rasheed ń ṣe òun ni mo jẹ́, ó jẹ́ fìlà méjì. Yorùbá bọ̀ wọ́n ní ipò oṣù lẹ̀ṣẹ̀ hù. Báwo pé orúkọ yìí ò gbọ́dọ̀ parun, ó padà dé. Tá a bá débẹ̀, a máa sọ. Lágbára Ọlọ́run, iná ò ní tọ́wọ́ ẹ. Lágbára Ọlọ́run, ikú ò ní pa ẹ́ nísìnyí. Orúkọ náà tó ń gbèrò, orúkọ yẹn ò ní bàjẹ́. Kò bàjẹ́ ní ìjẹta, kò bàjẹ́ lánàá, kò ní bàjẹ́ lónìí lórí ẹ o. Torí ìdí èyí, mo wá bẹ̀ wá bí mo ṣe sọ nígbà tá a wà lọ́dọ̀ Ọ̀rẹ́bù Haruna. Wọ́n ní ẹni fúnni lówó kò fẹ́ ká táwọ́ ná, ẹni tó fúnni láṣọ kò fẹ́ ká rí ìhòhò. Wọ́n wá lẹ́ni tó fúnni lọ́mọ kò fẹ́ ká kákùnrún bí iṣu ni. Wọ́n ní kí àwọn èèyàn kan lè rọwọ́ kìbẹnu.
Kì í ṣe pé àpín tọrọ àpín kọ́bọ̀. Gbogbo àwọn tó fẹ́ gba kinní yìí, mo mọ̀ wípé tí ẹ bá ṣe é dáadáa, tá a bá tún máa pàdé, a mọ kí ni ohun tó lè ṣe. Eléyìí mú mi rántí obìnrin kan, sewing mistress ni obìnrin yẹn, ó jẹ́ abarapá, aláàbọ̀ ara ni. Ó jókòó síṣẹ́ ṣọ́ọ̀bù, ṣùgbọ́n nígbà tí olóògbé Adéwùsì tí wọ́n bẹ̀rẹ̀ empowerment, wọ́n wá fún ní freezer. Láàárín oṣù 6, mo ṣe obìnrin yìí mọ̀. Lónìí, obìnrin yẹn tí n bá rí, mo máa ń dúpẹ́ pé Ọlọ́run ṣeun. Ìyá ẹlẹ́ja tí wọ́n fún ní 25,000 tó ń gbẹja tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹni tó ń lọ rẹja fúnra ẹ̀. Lónìí, ó níbi tó dé. Ẹ̀yin tí kinní yìí bá kàn, ẹ lò ó bó ti yẹ, nítorí wípé láti jẹ́ kí ẹni tó kọ́ ọ́ bàpò tó ronú ilé yìí tó ṣe é, kínú ẹ̀ lè máa dùn tó bá bojú ẹ̀yìn lẹ́ẹ̀kan sí. Ẹ má tà á o, ẹ gbọ́, mo sọ, ẹ má tà á o. Lóòmí ò mọ báyẹn ṣe selection, ṣùgbọ́n ẹni bá tà á tó ìgbésí ayé ẹ̀ ló fi ṣeré, ṣùgbọ́n ẹ má tà á, á ṣeé ṣe fún wa o.
Tó yìí, mo gbà ládùúgbà ní agbára ní ọwọ́ Ọlọ́run, ilé òní jẹ́ àṣemọ́. Mo máa rọ gbogbo àwọn èèyàn tí oore ọ̀fẹ́ yìí bá tó bá kàn láti lo àwọn iṣẹ́ yìí gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo dẹ̀ gbà ládùúgbà wípé lágbára Ọlọ́run, ó máa dìgbò, ó máa dìgbà. Mo máa lo àkókò yìí láti rọ àwọn bàbá bàbá mi tó jẹ́ àgbààgbà ẹgbẹ́ pé tá a bá ń rí ẹni tó ń ṣerú nǹkan báyìí, láti encourage wọn débi wípé wọ́n máa lè ṣe ju nǹkan tó jù báyìí lọ, tí àwọn tí ó jẹ́ ẹ̀jẹ̀ tí wọ́n ń wò wọ́n, tí ó máa wú wọn lórí láti táwọn náà máa lè fi ọwọ́ bọ àpò láti mú nǹkan jáde tó kí irú nǹkan báyìí lè máa tẹ̀síwájú.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin èyí ẹ̀ ń ṣàtìlẹ́yìn fún Ọlọ́run ẹ̀jọ́ kó máa tẹ̀síwájú o lórúkọ Jésù Kristi ọba àwọn ọba.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún kábíyèsí. Thank you.
Akọ́ṣẹ́mọṣẹ́, ó kọ́ wọn níṣẹ́, ó ṣe freedom, ó wá fẹ́ fún wọn nírinṣẹ́.
Ẹ ṣé sà. Ní báyìí, a máa pe àwọn tí akọ́ṣẹ́mọṣẹ́ wa tí orúkọ wọn wà nínú ìwé ẹ̀rí tí ó wà níbí. Àwọn ọ̀gá wọn ló yẹ kí wọ́n wá síbí láti wá present certificate yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ wa, wọ́n á lọ gbà á lọ́wọ́ wọn lẹ́yìn tá a ti ṣe gbogbo ètò tí ó yẹ kí a ṣe, tí wọ́n sì fi ọwọ́ sí i, tí ó ń tẹ ẹgbẹ́ kọ̀ọ̀kan sì wà nínú ẹ̀ fún ìfìdímúlẹ̀. Gẹ́gẹ́ bí bàbá wa ti sọ, kì í ṣe pa lọ ṣàwọn lẹ́gbẹ̀ẹ́ títì kí wọ́n wá gba certificate àti empowerment. A máa pe orúkọ wọn tí wọ́n á máa wá tò sí iwájú àwọn bàbá wa ń bì. Ẹni tó bá ti gbọ́ orúkọ ẹ̀ kó máa bọ̀ wá sí iwájú bàbá wa níbí. Ẹni àkọ́kọ́, Ajíbọ́dẹ Elizabeth Olúwapẹ̀lúmi, tí wọ́n kọ́ iṣẹ́ ní iléeṣẹ́ Glorious Fashion Designer, expert in English and native dressing, opposite Apàṣẹ Adini House, School 2 area, Ọjà Ọ̀dàn. Ṣé wọ́n wà níbí?
To be the best, number one and nothing less. Lead me to my destiny.
DJ. Tí wọ́n kọ́ iṣẹ́ ní Àánú Olúwapọ̀ Wedding Construction and Iron Benders, specialist in iron doors, burglary proof, cassava mill, pepper mill, etc. Ilé-iṣẹ́ ibi tí wọ́n ti kọ́ṣẹ́ wà ní ẹ̀yìn Charity Petrol Station, Ọlá Ọ̀rẹ́ bus stop, Ládìtàn, Ọjà Ọ̀dàn. Ṣé wọ́n wà níbí? Ẹ dojúkọ àwọn bàbá wa. Nígbà Fọláyínmi tí wọ́n kọ́ iṣẹ́ ní Tèmítọ́pẹ́ Fashion Designer, tí ilé-iṣẹ́ ibi tí wọ́n ti kọ́ṣẹ́ wà ní ojú Ẹlẹ́gba, aṣojú Ẹlẹ́gba ni Ìmọ́tò Yewa, ṣé wọ́n wà níbí? Lẹ́yìn náà a pè Mr. Olúwatósìn Àdìsá, ṣáwọn náà wà níbí, tí wọ́n kọ́ iṣẹ́ ní iléeṣẹ́ Àforítì Welder, Blacksmith and Iron Bender. Àdírẹ́sì wọn, Òkè Òyìnbó, Tata, Yewa North, Ogun State. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn wà níbẹ̀. Ẹni tó kàn ní Àṣàmú Ọbádáyà, tí wọ́n ní nọ́mbà 59, opposite Talongbemu bus stop, Ọ̀bẹ̀lẹ̀ Ìlàró Expressway, Ọjà Ọ̀dàn, Ogun State. Ṣé wọ́n ti wà níbẹ̀? The last but not the least, Akin Ọlá Olúbùnmi Mary, tí wọ́n kọ́ iṣẹ́ ní Ìkẹ́ Olúwa Swing Institute, Apẹ̀tù Compound, Ọjà Ọ̀dàn, Yewa North, Ogun State. Ṣé wọ́n ti wà níbí? Àwọn tí ó kàn kò sí ìwé ẹ̀rí wọn níbí yìí. Ẹ̀hẹ́n, wọ́n ní wọ́n ti kó wá. Fálọlá Jùmọ̀kẹ́, iṣẹ́ télọ̀ ni wọ́n kọ́. Amósùn Adéwálé, iṣẹ́ wẹ́dà ni wọ́n kọ́. Ẹ tò síwájú àwọn bàbá wa.
Ń fu ìwé ẹ̀rí ilé ẹ lọ́wọ́ lónìí kó mu dáadáa dáadáa lẹ́sìn jẹ́ tiẹ̀ o, Jésù Olúwa wa.
Ẹ ṣe, kábíyèsí. Elizabeth Olúwapẹ̀lúmi.
Ẹ wá, wọ́n ní kẹ́ máa ń lù pa màtíríà tìlé wọn lọ́wọ́. Wọ́n ní kẹ́ máa ń lù pa ẹ́sìmẹ́ǹtì wọn lọ́wọ́. Ẹni tí wọ́n ti dá lóyè, ẹni tí wọ́n ti dá lóyè, mú lọ síbi machine kan bá jẹ́ tiẹ̀.
Amúnidára. Orúkọ ọmọọba Rasheed Adégbọlá ọmọ Adéwùsì tí wọ́n ti ṣètò ẹ̀kọ́ṣẹ́ lónìí, à ń fa ìwé ẹ̀rí àti irinṣẹ́ lé yín lọ́wọ́, kẹ́ ẹ lọ sínú ayé, kẹ́ ẹ máa ṣe rere.
Àmín.
Ẹ fi yá.
Àmín.
Ẹ fi rà.
Àmín.
Ẹ fi ṣoríire.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí o.
Ẹ̀rọ mo ní freedom, ẹ̀rọ máa sanwó freedom o. Àwọn ọ̀gá ọ̀gá ń gbà yó.
Láti ṣe jèrè, láti fi di èèyàn pàtàkì tí ọmọọba tán fi àǹfààní wọn tán fi rán yín. Ìwé ẹ̀rí yìí, àrídùnnú ló máa jẹ́ fún yín o.
Àmín.
Ẹ máa rí, ẹ máa dunnú ni o.
Àmín.
Ẹ fi ṣe ohun rere ni o.
Àmín.
Gbogbo irinṣẹ́ tó máa fún yín kò ní dojú ìjà kọ yín o.
Àmín.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín.
Ẹ mo bá yín yọ̀.
Kristi Olúwa wa.
Àmín.
Ní orúkọ ọmọọba Adéwùsì Rasheed tí ó ń ṣe ètò ìgbé agbára rọgbọdún lénìí, a fa ìwé ẹ̀rí ilé ọlọ́wọ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ àti lórúkọ Olúwa Ọlọ́run mímọ́, Jésù Olúwa wa.
A fa ìwé ẹ̀rí ilé ọ lọ́wọ́, kó lọ fi ṣe rere, kó fi yá, kó.
Ilé yìí lọ́wọ́ lágbára Ọlọ́run, ẹ máa fi yá, ẹ máa fi là.
Smile. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kó kò tẹ́ yín lọ́rùn.
Òkújì Samson, Òrìṣàdé Rafiat, Òrìṣàdé Rafiat.
Hello sir, ẹ rẹ́rìn.
A dúpẹ́.
Hello. Smile.
Ó ti mọṣẹ́ ọmọ ibi sí yẹn. Ọmọ ìgbìyànjú àbọ̀.
Wọ́n ní ta bá ń ta a ṣe ṣe o. Àbí kí ni ṣẹṣẹ náà kọ́? Wọ́n ní kò sí babaláwo tó ń woké, kò sójúṣègùn tí ń wá ara ọ̀balẹ̀. Ṣé ẹ rí dókítà tó lè wo ibi san? Àfihàn ní.
Ok, mo ń bọ̀.